Bóyá mo sùn mo jí o, Olúwa mo wá dúpẹ́. Bàbá jí mi láyọ̀, Olúwa mo wá dúpẹ́. Mo sùn mo jí o, Olúwa mo wá dúpẹ́. Bàbá jí mi láyọ̀, Olúwa mo wá dúpẹ́. Mo sùn mo jí o, Olúwa mo wá dúpẹ́. Bàbá jí mi láyọ̀, Olúwa mo wá dúpẹ́. Mo sùn mo jí Olúwa mo wá dúpẹ́. Bàbá jí mi láyọ̀, Olúwa mo wá dúpẹ́. Mo sùn mo jí o, Olúwa mo wá dúpẹ́. Bàbá jí mi láyọ̀, Olúwa mo. Mo fẹ́ kí gbogbo wa kó bẹ̀rẹ̀ sí kọ orin yìí láti fi kí Ọlọ́run, láti fi yin Ọlọ́run, láti fi ìmoore hàn sí Olúwa Ọlọ́run Elédùmarè pé mo sùn mo jí o, Olúwa mo wá dúpẹ́. Bàbá jí mi láyọ̀, Olúwa mo wá dúpẹ́. Mo sùn mo jí o, Olúwa mo wá dúpẹ́. Bàbá jí mi láyọ̀, Olúwa mo wá dúpẹ́. Bàbá jí mi láyọ̀, Olúwa mo wá dúpẹ́. Mo dúpẹ́ o, Olúwa mo wá dúpẹ́. Bàbá jí mi láyọ̀, Olúwa mo wá dúpẹ́. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́. A fi gbogbo ọpẹ́, gbogbo ìyìn, gbogbo ògo, gbogbo ọlá, a fi fún yín ní òní ọjọ́ 19 oṣù kejì ọdún 2023. Ọlọ́run ẹ mọ̀ ṣeun o. A wí pé ẹ ṣeun o, ẹ̀yin náà ni Ọlọ́run, ẹ̀yin ni ọba àwọn ọba, ẹ̀yin ni Olúwa àwọn Olúwa, ẹ̀yin ni ẹlẹ́dàá ọ̀run àtayé. A kí yín Ọlọ́run wa. A wí pé ẹ ṣé Ọlọ́run, a wí pé ẹ ṣé Ọlọ́run, a wí pé ẹ ṣé. Òṣùbà rere o, òṣùbà rere o, ọba tá ò rí, tá à ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀ o, òṣùbà rere o, fún ìṣẹ́gun ojú ọ̀run, ìṣẹ́gun ojú ayé, fún ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. A wí pé ẹ ṣé Ọlọ́run, ẹ ṣé fún bí ẹ ti ń jẹ́ baba fún wa. Ọlọ́run ẹ ṣé tí ẹ ń jẹ́ Ọlọ́run fún wa, tí ẹ ń jẹ́ èmi ni fún wa. Ọlọ́run ẹ ṣé, ògo ni fún orúkọ yín. Ọlọ́run tó ń gba ọ̀nà mọ́ ọ̀tá, mọ́ èṣù lọ́wọ́, mọ́ àwọn ẹ̀mí òkùnkùn lọ́wọ́. Ọlọ́run tí ò jí rí fún wa bí òkùnkùn èṣù ti fẹ́ kó rí. Ọlọ́run ògo ni fún orúkọ yín. Títí ayé la ó máa yìn yín, la ó máa dúpẹ́ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A kí wa pé a kú ojúmọ́ òní, bí òní ti jẹ́ ọjọ́ 19 oṣù kejì 2023, pàápàá ọjọ́ àkọ́kọ́ ní ọ̀sẹ̀. A wí pé a kú òwúrọ̀ o. Ojúmọ́ òní, ojúmọ́ ire ni yóò jẹ́ fún wa. Bí a ti ń jí láàárọ̀ yìí, á jí wọnú ire lọ. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní, ó ní à ń rí nínú ìwé Òwe orí 28 ẹsẹ̀ 20. Ó wí pé olótìtọ́ ènìyàn yóò pọ̀ fún ìbùkún, ṣùgbọ́n ẹni tí ó kánjú àtilà kì yóò lọ láì jìyà. Ó tún tún kà. Olóòótọ́ ènìyàn yóò pọ̀ fún ìbùkún, ṣùgbọ́n ẹni tí ó kánjú láti là kì yóò lọ láì jìyà. N téèyàn bá ṣe rẹ̀, kò sí nǹkan tí ò lè rí. N téèyàn bá ti ṣera rẹ̀, yóò gba èrè rẹ̀. Tó o bá jẹ́ olóòótọ́, ó gbèrè ẹ̀. Tó o bá sì jẹ́ èèyàn tó ṣe pé o kọ̀ láti jó lóòótọ́, tó ṣe pé o sá pé o máa lo ayé rẹ̀ bó ti wù ọ́ ni, èèyàn ọba ń bẹ, kò sí nǹkan tí ò lè rí. Jésù Olúwa wípé kíyèsí, èmi ń bọ̀ kánkán, èrè mi ń bẹ pẹ̀lú mi láti pín fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ ti rí. Ó kàn jẹ́ pé èrè tọ́lọ́run ó fún kálukú ó yàtọ̀ síra wọn ni. Ẹni tó ṣiṣẹ́ ibi yóò gbèrè ibi, ẹni tó ṣiṣẹ́ ire yóò gbèrè ire. Bẹ́ẹ̀ náà ni ẹni tó jó lótìtọ́. Nítorí náà, kí ni jíjó lótìtọ́ ń bí báyìí tí wọ́n, kí ni wọ́n ó ń túmọ̀ sí? Kí ni wọ́n ń sọ ní pàtó? Nítorí náà, à ń lọ láti wo kókó ọ̀rọ̀ yìí tí a pè ní èrè jíjẹ́ olótìtọ́. Ní kókó ọ̀rọ̀ náà tí a fi ń bá wa sọ̀rọ̀.
Èrè jíjẹ́ olótìtọ́. À ń lọ wò ó ní abala ọ̀nà mẹ́ta yìí. Abala àkọ́kọ́ ni ìtúpalẹ̀ àlàyé lórí jíjẹ́ olótìtọ́. Abala ìkejì ni ìbùkún àti èrè àwọn olótìtọ́. Abala ìkẹta, ó ní ìdánilójú ìjìyà tó wà fáwọn olóòótọ́. Kí ó dára fún yín o, bẹ́ẹ̀ tí ń gbọ́rọ̀ náà. Ní abala àkọ́kọ́, ìtúpalẹ̀ àlàyé lórí jíjó lóòótọ́. Nígbà tí wọ́n sọ pé olóòótọ́ èèyàn yóò pọ̀ fún ìbùkún. Ṣé mọ̀ kí ẹni tó ṣe wípé ó jẹ́ olótìtọ́ sí ènìyàn àti sí Ọlọ́run, tó ń sọ gbogbo ohun tó tọ́, gbogbo ohun tó yẹ, bẹ́ẹ̀ ni níbi iṣẹ́ rẹ̀, kò wí pé nítorí pé kóun bá lè lówó, kó wá fi kó máa ta irọ́, kó máa pe irọ́ lótìtọ́, kó máa pe dúdú ní funfun. Tó ṣe pé nǹkan tó jẹ́ dúdú yóò sọ pé dúdú ni, ohun tó jẹ́ funfun yóò sọ pé funfun ni. Ní wọ́n ń pè ní jíjẹ́ olótìtọ́. Kì í lo òṣùwọ̀n èké láti fi tajà kó bá lè lówó lọ́wọ́. Ìyẹn ni wọ́n ń pè ní jíjẹ́ olótìtọ́. Kì í ta ayédèrú nǹkan kó tà ní ojúlówó. Ìyẹn wọ́n ń pè ní jíjẹ́ olótìtọ́. Kì í rin ìrìnkúrìn. Kó jẹ́ olótìtọ́ sí ọkọ ẹ̀, sí aya, ọmọ tó jẹ́ olótìtọ́ sí àwọn òbí ẹ̀, tí ń ṣe bó ti tọ́, ni ń sọ bẹ́ẹ̀, tó ń ṣe bó ti tọ́, ó ń ṣe bó ti tọ́, ó ń sọ òtítọ́ inú ẹ̀, ó sì ń ṣe bẹ́ẹ̀, ni à ń pè ní jíjẹ́ olótìtọ́. Ní pé ó ń wu ìwà tó tọ́, ó ń sọ bó ti tọ́, ó ń ṣe bó ti tọ́, pẹ̀lú gbogbo ènìyàn àti sí Ọlọ́run, ni à ń pè ní jíjẹ́ olótìtọ́. Kò wí pé bóyá nítorí wípé kóun ọba lè lówó lọ́jọ́ òun ó parọ́, tó ń kóun ọba lè lówó lọ́wọ́ jọ́ òun ó ṣe tí ò tọ́. Wípé ó dúró nínú ìwà títọ́, ìṣe títọ́, èrò títọ́, ó ti dára fún yín. Ní abala ìkejì, ìbùkún àti èrè àwọn olótìtọ́. Ẹ gbọ́ dáadáa, ó ní olóòótọ́ èèyàn yóò pọ̀ fún ìbùkún. Ìbùkún, ẹ gbọ́, wípé ẹni tó bá jó lóòótọ́ bẹ́ẹ̀ yóò pọ̀ fún ìbùkún. Èyí tí wọ́n fi pípọ̀ fún ìbùkún, ìbùkún kì í ṣẹyọ kan, ìbùkún Ọlọ́run sì tún jowó lọ. Ní ẹ pé ẹni tó bá jó lótìtọ́ sí ọkọ, sí aya, ọmọ, sí òbí, sí ọ̀gá, sí ènìyàn àti sí Ọlọ́run, nínú ilé, níbi iṣẹ́, ládùúgbò, níbi gbogbo, tó jó lótìtọ́ gẹ́gẹ́ bá a ti sọ fún wa, tó ń wu ìwà tó tọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, tó ń gbégbé ayé tó tọ́, tó ń rin èrò tó tọ́, tó ń ṣe ìṣe tó tọ́ níbi iṣẹ́ rẹ̀, níbi gbogbo, níbi gbogbo, tí ò gba àbẹ̀tẹ́lẹ̀, tí ò fi ìgbé ayé rẹ̀ èèyàn lára kó bàa lè ní owó, wọ́n ní yóò pọ̀ fún ìbùkún. Ìbùkún yẹn ni pé ọkàn rẹ̀ ó balẹ̀, ìbùkún ni yóò ní ìsinmi, àlàáfíà pípé, ẹ̀mí gígùn Ọlọ́run á fi fún. Bẹ́ẹ̀ ni ọkọ gidi, aya rere, ọmọ gidi. Bẹ́ẹ̀ ni Ọlọ́run á fi fún. Ó ní yóò pọ̀ fún ìbùkún. Ìwọ̀nba owó tó bá ń rí kò ní máa ná lánàá dànù. Òkùnkùn Ọlọ́run ní gbà kókùnkùn ó gbà lọ́wọ́ ẹ̀. Ìwọ̀nba owó tó bá ní yóò ní ẹ̀rí ọkàn rere pẹ̀lú ẹ̀, yóò ní ìfọkànbalẹ̀, yóò ní ìsinmi. Ní èrè ní ìbùkún ni. Ó ní olótìtọ́ èèyàn yóò pọ̀ fún ìbùkún. Nǹkan yóò ṣe fowó rà. Àṣeyọrí, àlàáfíà, ìsinmi, ìbàlẹ̀ ọkàn, ìbùkún ló jẹ́. Ó ní olóòótọ́ èèyàn yóò pọ̀ fún ìbùkún. Abala ìkẹta ni mo wá bọ́ sí, ìdánilójú ìjìyà tó wà fáwọn aláìṣòótọ́. Ìdánilójú ìjìyà tó wà fáwọn aláìṣòótọ́. Kí Olúwa kí ó ràn wá lọ́wọ́. Ẹ gbọ́, wọ́n ní ṣùgbọ́n ẹni tí ó kánjú àti là kì yóò ṣaláì jìyà. Ẹni tó kánjú láti là, ẹni tó kánjú láti là kì yóò ṣe aláìjìyà. Ẹni tó kánjú láti là kò ní ṣe aláìjìyà. Kí Ọlọ́run kó ràn yín lọ́wọ́. Bí kíkánjú láti là ni wípé ẹni tó torí wípé ó fẹ́ lówó, ó kánjú, ó fẹ́ lé owó, kò mọ̀ pé Ọlọ́run ló máa ń fún èèyàn ní nǹkan. Nítorí náà ló ṣe ń ta ayédèrú lójúlówó. Nítorí náà ló ṣe ń jan gbogbo ẹ̀ pọ̀. Nítorí náà ni ò ṣe wùwà tó tọ́ mọ́. Nítorí náà ni ò ṣe ṣèṣe tó tọ́ mọ́. Nítorí náà ló ṣe ń gbégbé ayé bàlùbàlù. Nítorí náà ló ṣe ní ayé aya rẹ̀ lára. Nítorí náà ló ṣe ní ìdílé rẹ̀ lára. Nítorí náà ló ṣe ní ọkọ rẹ̀ lára. Ó ní ìdánilójú, ọ̀rọ̀ ìdánilójú, ó ní kò ní lọ láì jìyà.
Kò lè lọ láì jìyà. Ìyà ayé ọ̀tọ̀, ìyà tọ̀run ọ̀tọ̀. Kì í ṣe pé yóò mú jẹ láyé, nínú ayé gangan yóò jìyà. Ara ìyà ni, ìyà inú ń bẹ, ìyà òde ara téèyàn ọmọ wa. Ẹni tó bá ti kánjú àti là tó ń da gbogbo ẹ̀rú kò lè lẹ́rìí ọkàn gidi. Tí ò bá sì ti lẹ́rìí ọkàn gidi, nǹkan kan máa lù nínú ẹ̀. Kò ní ní balẹ̀ ọkàn, kò ní ní ìgboyà, kò ní ní ìgboyà. Tí ò bá ti ní àwọn nǹkan wọ̀nyẹn, kò lè lálàáfíà. Oríṣiríṣi nǹkan ni ó máa ṣẹlẹ̀ sí pẹ̀lú owó tó lò ní. Ẹni tó kánjú àti là kò lè lọ láì jìyà. Ó lè fa ikú àìtọ́jọ́, ó lè fa ikú àìtọ́jọ́. Ó lá ń sọ fún àwọn èèyàn, tó o bá sọ wípé ọ lówó dandan ọ̀sà ní owó ni. Èyí tó ṣẹlẹ̀ ni pé píìnì owó Ọlọ́run á fún ọ torí pé o jí ni. Tó o bá kíkanjú àti là ni pé ò dúró dẹlẹ́dẹ̀, o ò dúró nílànà Ọlọ́run, ó ń wá owó gẹ́gẹ́ lọ́nà tí wọ́n rò. Ọlọ́run lè wò ọ̀ràn pé òkè ìbọn ọ̀fẹ́ ó dàbí kéèyàn ò jí ànsẹ̀tì olówó ńlá kó ló rí nǹkan gbé. Ọ mọ̀ pé gbogbo ó ti gbé wàhálà ni. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni tọ́lọ́run ò bá fún ọ ní nǹkan tó o bá fi pa agbára ọgbọ́n orí tó o lóo fi wá píìnì rẹ̀ tí wọ́n fi ń lò, ò lè rí. O ò lè rí píìnì rẹ̀. Bó bá lówó, o ò lè ní fọkànbalẹ̀, Ọlọ́run ló máa fún yàn. O ò lè ní ìsinmi, Ọlọ́run ló máa fún yàn. O ò lè gbádùn rẹ̀, Ọlọ́run ló máa ń fún yàn. Àlàáfíà Ọlọ́run ló máa ń fún yàn, kò ṣeé fowó rà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bíbá Ọlọ́run làjà kí àárín ìwọ àtọlọ́run kó gúnrégé, Ọlọ́run ló máa ń fún yàn. Ìfọkànbalẹ̀ Ọlọ́run ló máa ń fún yàn. Àwọn nǹkan wọ̀nyẹn ju owó lọ. Ẹ̀rí inú ọkàn rere Ọlọ́run ló máa ń fún yàn. Nítorí náà, ìtò dáni lójú, ó ní ẹnikẹ́ni tó bá kánjú láti là, tó ń mọ̀kànmọ́kàn, tó ń jalè, tó ń parọ́, tó ń gbé owó olówó nínú àpò àsùnwọ̀n wọn, ó ní kò lè lọ láì jìyà, kò lè lọ láì jìyà. Arákùnrin àtàrábìnrin, kí ló ń ṣe ní báyìí? Lónìí ọjọ́ kìíní, ọjọ́ kìíní ọ̀sẹ̀, Ọlọ́run ń bá ọ sọ̀rọ̀ o. Ọ̀nà wo ló ń gbà owó? Ọ̀ ń kánjú, èyí tí ìjọmọ 20 ọdún lọ, èyí tọmọ 30 ọdún, ọ̀ ń kánjú láti là. Gbọ́ ntọ́rọ̀ Ọlọ́run sọ fún wa. Ó ní ẹni tó bá kánjú láti là kò lè lọ láì jìyà. Ẹni tó bá kánjú láti là kò lè lọ láì jìyà. Ó ti lọ́nà tọ́lọ́run fẹ́ gbà bùkún fún ọ. Ọ̀nà tí ẹnì wọ́n rìn yẹn o. Ọ̀nà tó sì rìn yẹn, ó túmọ̀ sí wípé ọ̀ ń kánjú. Ó ti lákòókò tọ́lọ́run fẹ́ gbà bùkún fún ọ. Ó ti ní bọ́lọ́run ti fẹ́ ṣe tiẹ̀, ṣùgbọ́n ọ̀ ń kánjú. Òní bó bá ti gbà láàfún, ìwọ náà bá lówó ni, ìwọ náà bá kọ́lé ni, ìwọ náà bá ṣe ni. Gbọ́, ẹni tó bá kánjú àti là kò lè lọ láì jìyà. Kọ́lọ́run kó bùkún fún yín bí ẹ ti gbọ́rọ̀ náà. Mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo èyíkéyìí ẹ̀ṣẹ̀ kíkánjú ju ẹlẹ́dàá lọ, kí Olúwa kó dáríjì yẹn. Ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ yín rẹ́. Bẹ́ẹ̀ tí ń gbọ́rọ̀ náà, ẹ̀mí tí jó lótìtọ́ kó wọnú ayé yín lọ. Ayé yín kó má sì wà bákan náà. Ẹ̀mí ìjó lótìtọ́, oore ọ̀fẹ́ láti jó lótìtọ́ kó wọnú ayé yín lọ. Ẹ ní wà bákan náà mọ́. Ayé yín ó tẹ̀síwájú. Gbogbo ìmọ̀ àti ète àbá Sàtánì, ìgbòkègbodò òkùnkùn lórí yín kó di asán. Agbẹ́sẹ̀lé ó rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ẹ ti ráàánú gbà, ẹ ti ráàánú gbà. Ẹ ní gbégbé ayé tí ò tọ́ mọ́, ìgbé ayé tó tọ́ lẹ́ẹ̀ mọ́ gbé. Ọ̀rọ̀ náà tẹ́ ẹ gbọ́ lórúkọ Jésù, kẹ́ mọ́ kó tọ̀ lẹ́yìn, kó kọ́ sínú àyà yín, kó mọ́ kú ńbẹ̀ mọ́. Kẹ́ ẹ jẹ́ olótìtọ́ gbogbo ọjọ́ ayé yín lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ẹ dìde báyìí, ẹ lọ múra. Toró ní ní ọjọ́ kìíní ọ̀sẹ̀, ẹ yà ọjọ́ yìí, ẹ yà sọ́tọ̀ fún Ọlọ́run. Ẹ má ṣe nǹkan mìíràn ju pé ẹ lọ múra, kẹ́ ẹ lọ sílé ìjọsìn láti jọ́sìn fún Olúwa Ọlọ́run ẹlẹ́dàá yín. Ó jẹ́ sísan àkóso ọjọ́ fún Ọlọ́run.